Ewé ọgbọ́n méje, ọmọ àtàrẹ méje, orí tútù ní orúkọ ìwọ okó, ògúrò Olódùmarè lórúkọ à ń pè òwò.
Ó yá, ẹgbẹ́ra lẹ̀ dìde.
Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Ẹ̀hẹ́, ikú rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀, ó ń rèdí, ó mọ̀ pé òun tó dùn á máa pani. Ó gbà pé ewúrẹ́ lọ́wọ́ Láre, ó gbẹ̀kun àgbò lọ́wọ́ Kúnlé, ó fáwọn lórí, ó fọ̀dà kó. Wàá dó ẹ járe-jàre. Ìdágìrì oko tí ń dáàbò lóru ọ̀gànjọ́. Ìdágìrì ẹpọ̀n tí ń dànù lójú òbò. Màkúndà tẹ̀kúndà oko tí ń tàtẹ̀ kanlẹ̀ rìrìrì. Ẹ ṣe wọ́n, ẹ ṣe wọ́n o, ẹ ṣe wọ́n járe-jàre.
Ẹgbẹ́ra lẹ̀ dìde.
Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Dalẹ́rú dànàrú lorúkọ òbó lóṣó. Ògo tẹ́rẹ́ lorúkọ okoróskò. Odó ló ní kí n dó ẹ dákú. Ìṣàsùn ló ní kí n bá ẹ sùn. Ó ti gbà mí wọ sínágọ́gù. Gbàdó ẹ gbàgbé òṣì. Ìdágìrì oko tí ń dáàbò lóru ọ̀gànjọ́. Ìdágìrì ẹpọ̀n tí ń dànù lójú òbò. Màkúndà tẹ̀kúndà oko tí ń tàtẹ̀ kanlẹ̀ rìrìrì. Ẹ ṣe wọ́n, ẹ ṣe wọ́n o, ẹ ṣe wọ́n járe-jàre. Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Ewé ọgbọ́n méje, ọmọ àtàrẹ méje, orí tútù ní orúkọ ìwọ okó, ògúrò Olódùmarè lórúkọ à ń pè òwò.
Ó yá, ẹgbẹ́ra lẹ̀ dìde.
Ẹ fi rododo. Ewé ọgbọ́n méje, ọmọ àtàrẹ méje, orí tútù ní orúkọ ìwọ okó, ògúrò Olódùmarè lórúkọ à ń pè òwò.
Ó yá, ẹgbẹ́ra lẹ̀ dìde.
Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Ẹ̀hẹ́, ikú rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀, ó ń rèdí, ó mọ̀ pé òun tó dùn á máa pani. Ó gbà pé ewúrẹ́ lọ́wọ́ Láre, ó gbẹ̀kun àgbò lọ́wọ́ Kúnlé, ó fáwọn lórí, ó fọ̀dà kó. Wàá dó ẹ járe-jàre. Ìdágìrì oko tí ń dáàbò lóru ọ̀gànjọ́. Ìdágìrì ẹpọ̀n tí ń dànù lójú òbò. Màkúndà tẹ̀kúndà oko tí ń tàtẹ̀ kanlẹ̀ rìrìrì. Ẹ ṣe wọ́n, ẹ ṣe wọ́n o, ẹ ṣe wọ́n járe-jàre.
Ẹgbẹ́ra lẹ̀ dìde.
Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka. Dalẹ́rú dànàrú lorúkọ òbó lóṣó. Ògo tẹ́rẹ́ lorúkọ okoróskò. Odó ló ní kí n dó ẹ dákú. Ìṣàsùn ló ní kí n bá ẹ sùn. Ó ti gbà mí wọ sínágọ́gù. Gbàdó ẹ gbàgbé òṣì. Ìdágìrì oko tí ń dáàbò lóru ọ̀gànjọ́. Ìdágìrì ẹpọ̀n tí ń dànù lójú òbò. Màkúndà tẹ̀kúndà oko tí ń tàtẹ̀ kanlẹ̀ rìrìrì. Ẹ ṣe wọ́n, ẹ ṣe wọ́n o, ẹ ṣe wọ́n járe-jàre. Ẹ fi rododo wọn o, ẹ̀ka kótópò nání wọn ò péke tó sọ ọkùnrin di mága. Ẹ̀gbọ́n wọn nígbọn ìka.
Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, kú dédé wòyí. Ìwọ tó ní bullshit, Ayọ̀ Àbáyọ̀mí Ẹ̀sán, ẹ ní bullshit, ẹ ní madness, ẹ ní kinní kan, ẹ dẹ̀ ní kúrò lórí platform mi. Kí lẹ wá ń ṣe lórí platform mi? Mi ò pè yín náà, mo ránṣẹ́ pè yín.
Number one, ẹ gbọ́ tí mo sọ pé mo sọ fáwọn kan pé ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Ṣe rí ẹ̀tàn, ó ti ba ayé èèyàn dúdú jẹ́. Òun náà mi rò pé èèyàn dúdú lè ever, mi rò pé èèyàn dúdú lè ever rọ́nà. Ọlọ́run jẹ́ kán rọ́nà lọ ní pàápàá Yorùbá. Ẹ̀tàn ti ba ayé yín jẹ́. Ẹ rọ́ ọmọ tó ń jó lórí platform mi, ọmọ almost 30. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ generation, this generation, ẹ ṣe ọmọ ẹ ṣe kinní kan. Ọmọ yẹn, àwọn ọmọ tó wà lábẹ́ fùrọ̀ yín gẹ́gẹ́ bí òbí, wọ́n ń gboyún lábẹ́ yín, ẹ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ yín ti gboyún at the age of 19. Ọmọ tó ń jó yẹn graduate ni. Ọmọ yẹn, she's almost 30. Ọmọ tó ń jó yẹn, ó níṣẹ́ lọ́wọ́, ó kàn catch fun ni. Àǹtí Yẹni, àkọ́bí Fẹlá Aníkúlápó, àti àbúrò wọn, late àbúrò wọn Sọlá, àwọn méjèèjì jọ ń jó lẹ́yìn Fẹ́mi, uncle Fẹ́mi ni. Àǹtí Yẹni Aníkúlápó, Sọlá Aníkúlápó àti Fúnkẹ́ ìyàwó Fẹ́mi tẹ́lẹ̀, wọ́n jọ ń jó lábẹ́ Fẹ́mi ni. Mi ì dẹ̀ rò pé ẹ gbọ́ scandal nípa àǹtí Yẹni rí. Mi ì rò pé ẹ gbọ́, mi ọ̀pọ̀lọpọ̀ yín kò mọ Sọlá àbúrò àǹtí Yẹni tó kú. Mi ì rò pé ẹ gbọ́ scandal nípa wọn rí. Fúnkẹ́ ìyàwó Fẹ́mi ó jó lábẹ́ ẹ̀, mi ì rò pé ẹ gbọ́ scandal nípa wọn rí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ máa ń bẹnu ẹ̀tẹ́ lu ẹni tó ń jó àbí nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn ọmọ yín ti gboyún lábẹ́ yín at the age of under age náà ti ń dó àwọn ọmọ yín lábẹ́ yín. Àwọn uncles tẹ́ ẹ fà àwọn ọmọ yín tọ̀, àwọn náà ti ń kọwọ́ bọ̀ wọ́n nínú òbò. Ẹ ní yọ igi tó wà lójú yín kẹ́ tó máa gbájúmọ́ tẹlòmíì. So torí pé ọmọ yẹn ti wà bẹ́ẹ̀ yẹn, ó ti ń jó, ó ti mí pé aṣẹ́wó ni, ó ti mí pé kò wà responsible. Àwọn ọmọ tí yín tó wà responsible mélòó ni graduate tẹ ní nínú ìran? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀. Èmi bí mo ṣe wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń bú mi, mo decent jù yín lọ. Honestly, wàláì, mo decent lọ 100% times 100 times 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 100%, mo decent jù yín lọ. Honestly, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ lè ka okó tẹ́ ẹ ti dó láyé. Ẹ ti sọ bóòtù orí òbò yín nù, orí idọ̀ yín gan ti gbó, ó ti di ìṣákọ́lẹ̀ lórí okó dídó. Ẹ máa bú ẹni tó ń sọ̀sọ́kùsọ. Is it by ìsọ̀sọ́kùsọ? Is it by pé ó ń sọ̀rọ̀ okó àtòbò? Is it by pé torí pé ó jó yẹn kò wà responsible? Ẹ̀yin tẹ́dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ayé yín ló bàjẹ́ jù o. Kò sí graduate kan nínú ilé yín o. Àwọn ọmọ yín, àwọn uncle tẹ́ ẹ fi wọ́n tì, àwọn brothers tẹ́ fi wọ́n tì, àwọn ló gbà bálé wọn o. Èyí tó jọ́kùnrin nínú yín, àwọn ọmọ ọ̀dọ̀ lóbìnrin, àwọn ló máa ń gbé wọn sẹ́sẹ̀ pé kó wọ́n máa dó wọn o. Ẹ ní gbájúmọ́ ti yín, tẹni ẹlẹ́ni ẹ̀yin lẹ máa condemn. Ẹ̀yin ní ilé ayé yín ò dẹ̀ da, ilé ayé yín ò ta sánsán. Èmi tẹ́ ń bú pé ó ń sọ̀rọ̀ oko, ẹ jẹ́ kí n tiẹ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tèmi. Qualified nurse, ibi ilẹ̀ wà tí mo fi lọ sí school tí mo fi ṣe tán, ibi ilẹ̀ wà tí mo fi bẹ̀rẹ̀ as band 5, ibi ilẹ̀ wà tí mo ti gba promotion, ibi ilẹ̀ wà tí mo fi ṣe orin, ibi ilẹ̀ wà tí mo fi ṣe film. Orí pé ẹ bú mi lẹ wà, kẹ ẹ búyàn, kẹ ẹ send ring light, kẹ máa ba ayé èèyàn jẹ́, kẹ bú orí ẹ̀ lẹ wà. Mo dẹ̀ move forward. Ọmọ tó ń jó yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń bu, ẹ̀ rówó ọmọ yín sọ jáde school. Ọmọ yín ò tiẹ̀ pass JAMB, ọmọ yín ò pass JAMB. Ọmọ tẹ̀ ń bú yẹn, ọmọ yín ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ gbogbo nǹkan tó ń gbélé ayé ṣe. Kọ́mọ kàwé, ó ti ṣe tán. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń bú láṣẹ́wó, ẹ tiẹ̀ lọ bá wọn. Èmi bí mo ṣe wà yìí, ẹni tó bá wá sọ fún mi wípé òun pè mí lórí video call, mi ì dẹ̀ block òun lẹ́sẹ̀kẹsẹ̀. Mo challenge yín kẹ́ bọ́ta kẹ́ wá sọ. Mi ò ń gbé video call. Ẹni tó bá sọ wípé òun bá mi sọ̀rọ̀ yàtọ̀ sáwọn tó jẹ́ ti tèmi tí mo wá ń bá sọ̀rọ̀ tàkú ọ̀rọ̀, o ò lè rójú mi ńlẹ̀, o ò lè rí mi nílẹ̀ rádaràda. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń bú mi, tẹ́ ń bú àwọn tó ń jó, orí platform mi, ó ti dún ọkùnrin bíi mẹ́ta tí mi mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ọkùnrin lẹ wá wá ń bẹ̀. Ẹ ti dún ọkùnrin oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ dẹ̀ tí ì ṣe tán. Bẹ́ẹ̀ bá ti dó wọn tán, ẹ tún padà wá, ẹ tún wá mú mi, ẹ dẹ̀ máa bú àwọn èèyàn. Ṣé ẹ báwo lẹ ṣe ń sùn? Ṣé ẹ ní conscience ṣá? Ṣé rí ọkàn máa ń jẹ yín? Ẹ máa bú àwọn èèyàn, ṣùgbọ́n ayé tiyín gan ò ta sánsán. Ta ni ò kí ń dóko? Ọlọ́run Olódùmarè, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú àwọn èèyàn, kọ́ lọ́run Olódùmarè lọ́jọ́ èní kó bá ń yọ̀rọ̀ okó nínú ayé yín, kó bá mi jẹ́ kí òbò yín kó dí bíi tàdán, Kí wọ́n bá ti ń fi okó sóbò yín báyìí, kó máa bá yín nínú ìnira débi wípé ẹ máa kórìíra okó, kó máa wá kúrò lára ẹ lè tètè ní leak bladder, bladder yín á lè tètè máa leak, ẹ lè wà incontinent of double incontinent, urine and ìgbẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ pé ọ̀sọ̀rọ̀ kan ẹ̀kíní, Ọlọ́run á bá mi dín yín lóbò, ẹ̀ ní róbòdó. Ọlọ́run á bá mi dín yín lóbò, wọn ò ní rí yín dó. Ọlọ́run á bá mi jẹ́ kí oko yín kó lọ̀ bẹ́rẹ́kẹ́tẹ́. Honestly, gbogbo ẹ̀yin tí ẹ lé ẹnu láti fi lè condemn èèyàn, ọmọ tó ń jó, ẹ mọ qualification ẹ, ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ kàyí aláyọ̀ daughter to this. Àǹtí Yẹni, àǹtí Yẹni ni mò ń sọ, Yẹni Aníkúlápó Kùtì. Wọ́n bá wọ́n jó lẹ́yìn àbúrò wọn tẹ́lẹ̀ tó àǹtí Yẹni kan náà tó máa ń wà ní TVC. Àbúrò wọn Sọlá, wọ́n jọ ń jó lẹ́yìn wọn ni. Bẹ́ẹ̀ náà ni Fúnkẹ́ ìyàwó Fẹ́mi, kó tó di wípé àǹtí Yẹni ti dàgbà, wọ́n ti retire, then Fọlá ó ti late, Fúnkẹ́ náà ti dàgbà. Ẹ sì jẹ́ gbọ́ scandal nípa wọn rí? Ìjẹ́ rí àǹtí Yẹni tiẹ̀, ìyẹn ò tiẹ̀ lè ṣíra ẹ̀ lẹ̀. Mi rò pé mo rí artificial irun orí ẹ̀ ló wà lórí ẹ̀. Ìjẹ́ gbọ́ scandal, ẹ gbọ́ ranù pẹ̀lú ẹ̀rí. Ẹ̀yin tẹ́ ẹ̀ jó, wọ́n lè doyin lábẹ́ lámbébé, wọ́n lè doyin lábẹ́ káńtà tó fi ń ta sìgá. Ẹ̀yin tẹ́ ẹ̀ jó nìyẹn o. Ẹ̀yin tẹ́ máa ń claim holy holy, ẹ̀yin náà lẹ̀ dẹ̀ kí make a good wife, torí ẹni tí ò bá like okó kó tó ẹni tó bá ti ń ṣe báyìí báyìí, ńgbọ́ bá yá, wọ́n bá ní kẹ́ wá dóko, ẹ máa máa sá kátó bí kátó fọ, òbó ń ta mí, òbó ń ta mí la máa máa gbọ́. Ẹ ní good home, torí ẹ mọ nǹkan kan, ẹ kàn rò pé ẹ mọ̀ ni. Ẹ mọ nǹkan kan, ẹ má rò pé ẹ ní moral, ẹ ní moral kankan. As I speak, ọmọ mi ó máa graduate nílùú yìí in another 3 weeks as a law student, nítorí mi tí lè pè ní lawyer, but law ló ṣe, ó máa graduate. Ọmọ méjì ló máa graduate lọ́wọ́ mi lọ́dún yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fail lórí ọmọ, ẹ lè produce ọmọ kankan tó ní anything. Ẹ wá máa kọjú sí èmi. Tẹ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ bá rí àwọn ọmọ mi gan, wọn bí yín da ẹ tí ẹ nílè sọ̀rọ̀, ẹ máa kọjú sí èmi. Àwọn ọmọ yẹn dẹ̀ tí àwọn fúnra wọn, wọn ń bèrè àwọn tó tún bá fún mi ni, àfi tó bá wù mí, agbára gágá wọn fi ń gba nǹkan lọ́wọ́ mi, tó ní wọ́n ti ní nǹkan tí wọ́n tó ti ń ṣe kó tó di pọ́n fẹ́ ṣe tán ní yunifásitì. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ fail as a parent. Ẹ wá máa kọjú sí èmi, ẹ rò pé life tèmi wà ní the same level bíi tiyín. Ẹ máa kọjú sí ọmọ tó ń jó, ẹ mọ bí tí life ẹ wà. Àwọn ọmọ mi méjì, mo ṣe ń ṣọ́ọ̀tì fún aṣọ tó máa wọ̀ ni tí girl mi, mo sọ fún pé kó jẹ́ kí n múra fún àṣẹ èmi. Wọn ò dẹ̀ ṣe course gbẹ́gbẹ́. Daughter mi ṣe law, son mi ṣe economics. Ẹ lọ béèrè pé irú yunifásitì tó wà níbí, SOAS, ibẹ̀ ló ẹ béèrè pé kí ni SOAS, one of the best universities ní nínú ìlú yìí. Ẹ̀yin á wá máa sọ̀rọ̀, ẹ̀yin ò kí máa agbéraga. Ọlọ́run ò fẹ́ agbéraga. Mi ò kí ń ṣe ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín in terms of pé nǹkan tọ́lọ́run ṣe láyé èèyàn, mi ò ń sínú category yín. And many many people bẹ́ẹ̀ ló wà bẹ́ẹ̀. Ẹ má kàn máa ríyàn kéde máa judge èèyàn from afar. Ọmọ yẹn ti ń jó, ẹ̀dẹ̀ ti ń judge ẹ̀. Ẹ wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ ẹ, generation yìí ti bàjẹ́, ẹ kìnnìkan kìnnìkan. Ẹ ẹ̀rọ mú ẹ̀ bó ṣe dúró ni. Ẹ rí bí ọmú ẹ̀ méjèèjì ṣe dúró, kó fi nǹkan kan gbé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ tí ìbímọ kan, ọmú yín ti débi wájú òbò yín. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tí bí ọmọ ẹyọ kan, ọmú yín ti wà níbi abẹ́ òbò yín. Ẹ rí ọmú ọmọ yẹn, mo fi ọlọ́ọ̀bá ṣe lẹ́rìí, kò ń sábà wọ bra, ọmú ẹ dúró sókè ni. Ẹ rí pé ara ẹ sì dúró, ẹ rí pé ara ẹ ò já ni. Màá dúró, màá ní kẹ́ lọ bá, bóyá kẹ́ lọ bá sọ̀rọ̀, kẹ́ wò bóyá ó máa gbọ́. Ẹlòmíì wà tẹ́ pé ijó ló ń jó ló fi ń jẹun, tí ò dẹ̀ ń ṣe oníranù. Ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní generation yìí jẹ́ ẹ̀rọ mú ọmọ yẹn kò ń wọ bra, ọmú ẹ dúró ni. Ọmọ almost 30, ọmú ẹ dúró sókè báyìí ni láì wọ bra. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ tí bí ọmọ kan, ọmú yín ti wà níbi abẹ́ inú òbò yín.
Ọ̀pọ̀lọpọ̀ yìí fùrọ̀ yín ti já wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín gbogbo fùrọ̀ yín ló ti dent. Mọ́ bá fokó sí gan, á máa pariwo láìsó. Tí òun ṣe pé ẹ oko yín máa ṣe pọ̀chọ̀ kúchú pọ̀chọ̀ kúchú pọ̀chọ̀, inú òbò yín á máa ṣe pọ̀chọ̀ kúchú. Àwọn òbórú àwọn ọmọ yẹn ó máa ń grip oko ni. Àwọn òbò tó máa ń gbé oko níyì, irú àwọn ọmọ yẹn, àwọn òbò gbókó níyì, àwọn òbò gbókó, àwọn òbò pọ́n okó lé, àwọn òbò daṣọ àṣírí boko, irú ẹ̀ làwọn òbò yẹn. Àwọn òbò ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ̀ ń sọ̀rọ̀, wọ́n máa ń túnú àṣírí okó ni. Àwọn òbò ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ̀ ń sọ̀rọ̀, àwọn òbò yìí ò kí ń gbókó níyì. Òbò yìí máa ń tú okó sí wòwò ni. Ẹ mọ bóbò ṣe ń tú okó sí wòwò. Òbò tí wọ́n kókó sí tó jẹ́ pé kọkùnrin tó sọ pé ó ṣe píkípíkí, ó fà, ó máa jábọ́ ni. Akọ̀yọ̀bọ́lẹ̀ ẹ̀ẹ̀mẹ́wàá lọkùnrin yẹn máa fọwọ́ gbé sí. Ńgbò bá yá sú, ńgbò bá máa fi gbé lẹ́ẹ̀mẹ́rin, okó yẹn á kọ̀ rọ̀ fúnra ẹ̀. Àwọn òbò tó máa ń tàṣírí okó, àwọn òbò tó máa ń tí òun gbókó níyì, irú àwọn òbò ọmọ yẹn máa ń gbókó níyì, wọ́n máa ń pókó lé ní. Ọmú ẹ dúró ni. Ọmú ẹ dúró ni. Ẹ̀rí fùrù ẹ̀gọ́ ò já wálẹ̀ kó fi nǹkan kan gbé. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ bá tí wọ gádù, kẹ́ fi mú apá, kẹ́ fi mú inú, kẹ́ fi mú kùrù. Bẹ́ẹ̀ náà ni mú inú ẹ̀ flat, kò ṣe surgery. Ìmí inú yín tí ò bá tí ṣe surgery kó mú gbogbo nǹkan kan kó tó bá gbogbo ikùn ẹ̀ báyìí pàdé mi níkùnpá ni. Gbogbo bíbá iṣan bíbá máa ṣàn wálẹ̀ ni. Èmi lẹ́ ń sọ̀rọ̀. Mo sọ fún yín, Ọlọ́run kó bá mi dá àwọn ọmọ náà sí, kó dẹ̀ dá ti gbogbo yín sí. Graduate méjì ni mo máa ní nínú ayé mi lọ́dún yìí. Honestly, ẹ̀gbọ́n ọba tiẹ̀ ti ṣe tán tí kò bá ń ṣe pé bóyá ọ̀rọ̀ bíwèé ṣe rí. Honestly, méjì lẹ́ẹ̀kan náà mi ju báyìí lọ. Gbogbo èèyàn lẹ́rò pé ó máa wá máa ta gúgúrú tẹ̀pà lórí kìíní. Ẹlòmíì tí wọn ò tiẹ̀ ṣe kí a máa bú ọmọ lọ́mọ, a máa búyàn. Méjì ẹ̀ ń bú ọmọ yẹn, ọmọ yẹn ti ṣe tán school, ẹ̀ ń bú pé nítorí pé ó ń jó. Àǹtí yẹn ni mo tútù sọ àti Ṣọlá. Thank you, my lovely.
It's hot though.
Oh, thank Sherry, sọ́ọ̀ mi ló grill chicken tó wá fún mi. Lónìí, ó grill chicken wá mú fún mi nínú ilé. Ọmọ mi ọkùnrin. Ẹ̀yin á máa sọ̀rọ̀. Ẹ bá ń wá ìyá, ìyá là wá sẹ́. Ntọ́ náà ti ṣe fún wa, tó ti ṣe fún mi, kò jẹ́ kí n máa fẹ́ máa bá yín máa tàkú ọ̀rọ̀ sọ, máa búyàn. Ẹ rí pé mi ò kí ń fẹ́ máa búyàn torí mo wà focus, mi fẹ́ nǹkan kan tó máa jẹ́ kí n wà derailed, mi fẹ́ nǹkan kan tó máa jẹ́ kí n change kinní mi. Ẹ máa búyàn, ìyá máa bú mi. Ẹ máa búyàn, ẹ ń kó sọ̀rọ̀ oko, ẹ ti ń bú ọmọ ọlọ́mọ. Àwọn òbò ọ̀pọ̀lọpọ̀ yín, òbò yín ti jápọ̀ mọ́ fùrọ̀ náà, kò gbọ́ kó níyì mọ́. Kò gbọ́ kó níyì mọ́. Ọmọ mi ló wá fún mi ní chicken lórí bẹ́ẹ̀ láàárọ̀ yìí níwájú Ọlọ́run àti èèyàn. Bọ́mọ mi ṣe dé láti Eid báyìí, torí mo ò kí ń ṣe oúnjẹ fún wọn. Oúnjẹ tèmi, reason ni wípé gbogbo wọn náà wọ́n ní special, wọ́n ní oúnjẹ tí wọ́n ń jẹ, wọ́n ń jẹ èmi ní rice, ẹran nǹkan kan. Wọ́n ń lọ sí gym every day. Wọ́n máa lọ sí school, wọ́n á jí lọ sí gym, wọ́n á dé. So wọ́n ń jẹ oúnjẹ yẹn mọ́, èmi nìkan ni mo máa ń jẹ díẹ̀díẹ̀. Èmi gan tí ń kọ́ṣọ̀nà ẹ̀, ó lójú nǹkan tí mò ń jẹ. So wọ́n ń jẹ rice, wọ́n ń jẹ gbogbo ẹ̀. Bó dẹ̀ ṣe dé, bó ṣe dé láti gym láàárọ̀ yìí, ó lọ sí Eid. Bó ṣe dé láti Eid, òun fúnra rẹ̀ ló ṣe oúnjẹ, ló wá gbé oúnjẹ fún mi lórí bed. Ọmọ mi obìnrin. Àwọn méjèèjì, wọ́n máa ń jẹun oúnjẹ tí wọ́n ń jẹ, wọ́n ń jẹ èmi ní rice, ẹ̀bà nǹkan kan, vegetables, oúnjẹ, protein, oúnjẹ tó ń jẹ nìyẹn. Hello?
Hello?
Ẹ má worry, màá pè yín padà. Mo ń ṣe show lọ́wọ́, màá pè yín padà.
Okay, ma, ẹ ṣé ma, mama expect ẹ ṣé.
Oúnjẹ tí wọ́n ń jẹ, àwọn náà máa ṣe, ó dẹ̀ wá gbóúnjẹ fún mi láàárọ̀ lórí bed. Èmi ní àwọn ọmọ, Ọlọ́run dẹ̀ bá mi tọ́ wọn, torí kò ń ṣagbára mi.
Bí kò ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn olùkọ́ ń ṣe lásán ni. Bí kò ṣe pé Olúwa pa ìlú náà mọ́, àwọn olùpamọ́ ń ṣe lásán ni. Ọlọ́run ló bá mi tọ́ wọn, kò ń ṣe mí. Torí ẹni tí kòkó ẹ bá yè, òun láyé máa ń sọ pé ó mọ̀ lọ. Ọlọ́run ni, kò ń ṣe mí. But ọmọ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí yẹn pé ó ń jó, ẹlòmíì jó ló ń jó tó fi ń jẹun náà. Àwọn tó dẹ̀ máa ń jó, tó máa ń ṣerú àwọn nǹkan báyẹn náà máa ń strict jù when it comes to ọ̀rọ̀ sex. Àwọn náà máa ń strict jù. Irú èmi nísìn, ká tiẹ̀ máa wà níbí báyìí, ká má tiẹ̀ lè rí èèyàn kankan tó máa wá sọ wípé, "Ah, ọmọ yìí useless." Even ẹni tí wọ́n rí mi ní Nàìjíríà tó ṣe pé ká má rí èèyàn kankan tó máa lọ sọ fún wọn pé wọ́n ti do. Èmi ò ń mo láwọn òbò mi ń ṣa ní má ṣàwọn mo, torí kò sí, ò lè fowó dó mi. Tẹ́yìn náà bá rí gbogbo nǹkan tí mò ń ṣe, ẹ ti rí pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Èmi kan ni mò ń ṣe, èmi ni nurse, èmi ni mò ń kọrin, èmi ni mò ń ṣe fíìmù, èmi ni mò ń sọ̀rọ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Kí ló fẹ́ fún mi láti fi dó mi? Àfi tó bá kọ̀ wù mí kí n dó ẹ fúnra mi. Ó yẹ kẹ́ ti mọ̀ bí mo dẹ̀ ṣe rí láti ilẹ̀ nìyẹn. Mo máa always look for better kìíní ni láti ilẹ̀ mi. Bí mo ṣe rí nìyẹn. À ń sọ̀rọ̀ kó à ń sọ̀rọ̀ òbò. Ẹ rí báwọn èèyàn ṣe ń kú ni. Ẹ rí stress everywhere ni. Kó má sí platform tó tiẹ̀ ti máa neutralize gbogbo àwọn stress yẹn. Kó má sí platform tó ti máa educate àwọn èèyàn important okó láti do, important òbò láti do. Kó má sí platform yẹn, kí gbogbo ẹ̀ kọ̀ wá gbirigidi. Ṣe fẹ́ pa àwọn èèyàn dànù ni? Ṣe fẹ́ pa àwọn èèyàn dànù ni? Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ máa jèrè ọmọ, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Oko yín ò ní relédè yín, òbò yín ò ní relédè yín. Ẹ lọ bá mi wo Iyì Wúrà. Iyì Wúrà tí ń wà lórí Yinka TNT TV lórí YouTube, ó ti ń show báyìí. Ẹ lọ bá mi wo Iyì Wúrà. Tẹ́ bá dẹ̀ tí ń wò, ẹ bá mi máa fi comment yín sí. Bó bá ṣe feel pẹ̀lú fíìmù yẹn, fi sí. O ò bá máa like ẹ, o ò bá fi pé wà below standard. Tó bá fi comment sí, tó fi like a review, òun ni a máa fi lè mọ̀ tí bá fẹ́ ṣe nǹkan míì. Nǹkan tó bá feel, máa lè mọ nǹkan tí mo tún máa ṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ máa bá mi comment. Mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ lọ máa bá mi wo fíìmù yẹn. Ẹ̀yin náà rí i pé mi ò ń tọrọ owó, mi ò ń bẹ̀bẹ̀ pé kinní kan. Tèmi ní pé káwọn èèyàn wà òkè, kẹ wà òkè, kẹ kóníkálùkù mọ ojúṣe ẹ̀ nílé. Ẹ má gbàgbé, mo sọ, àwọn ọkùnrin náà ń jìyà. And nǹkan tó lè ibi tí wàhálà ti máa dé nínú ilé jù, òun lọ̀rọ̀ à ń dóra wa. Tó o bá ti mọ̀ pé ẹ̀mí ẹ̀ ò gbé okó, tó mọ̀ pé ọmọ ló fẹ́ lọ bí nílé ọkọ, oríṣiríṣi ọ̀nà wà téèyàn lè fi bímọ. Surrogacy wà, IVF wà, o ò ní láti marry. Bẹ́ẹ̀ tó o bá ti marry, number one responsibility ẹ ni pé kí òbò ẹ kó mú dáadáa láti lè dóko. Honestly, even tí ọkọ ò bá pè ẹ́, ó dangerous. Gbogbo ẹ̀yin tọkọ ò bá pè, tẹkọ̀ máa relax pé ó tiẹ̀ da hallelujah. Hallelujah kọ́ o. Tọkọ ò bá pè ẹ́, ó yẹ kó máa ní kó máa kọrin ègbé ni fún èṣù àtọmọ ogun ẹ ní o. Kì í ṣe hallelujah. Ó dangerous kọ́kọ́ ò bá fi okó lò ẹ́ o. Fúnra ara ẹ kó fà á mọ́ra. Tí ò bá fi okó lò ẹ́, fúnra rẹ kó fi lọ. Ọlọ́run ò ní ṣe yín ní ẹni àlòpatì o. Ọlọ́run ò ní ṣe yín lẹ́ni àlòpatì o. Má dẹ̀ jẹ́ kí n tàn ẹ́. Lára àwọn nǹkan tó máa ń kò sí ilé tẹ́ ẹ̀ bá ti dóra yín, kò sí bí ìfẹ́ ṣe fẹ́ gbilẹ̀ ń bẹ̀, kò sí bí kanra ò ṣe ní sí, kò sí bí ìjà ò ṣe ní sí. Ilé tí ẹ̀ bá ti dóra yín. Amúdẹ fẹ́ fi àsìkò yìí sọ fún àwọn ẹ̀yin èèyàn. Ayé ti di, èèyàn kan sọ nǹkan kan fún mi ní èní. Ó ní mo sọ nǹkan kan nígbà kan. Ó ní mo sọ pé tó bá yá, marriage, àwọn èèyàn máa gbé lọ́tọ̀ọ̀tọ̀. Ayé ti di bó ṣe dà. Mo fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run. Tó o bá jẹ́ teacher, make sure wípé tó bá jẹ́ teacher, tó bá jẹ́ lecturer ní university, try láti fẹ́ bóyá bíi ẹni tó máa understand ẹ, bóyá tó jẹ́ teacher ní secondary school. Nǹkan tó bá ń ṣe gẹ́gẹ́ bí obìnrin, tó o bá lè rí ọkùnrin tó súnmọ́, try láti fẹ́ ọkùnrin tó tiẹ̀ máa appreciate nǹkan tó ń ṣe, tẹ́jọ súnmọ́ra yín. Nǹkan tó bá ń ṣe bí ọkùnrin, I'm telling you, o ò lè lọ jẹ́ ẹni tó ní ilé, tó ní shop níwájú ilé, kó wá lọ fẹ́ working class obìnrin. Wàhálà máa ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní marriage wọn ti ń dàrú kan tó wọnú marriage yẹn.
Obìnrin ní kinní kan, a kì í farabalẹ̀ tá a bá ti wà in love. Tá a bá ti wà in love, ọkùnrin máa ń love pẹ̀lú orí pípé àti ìrònú, àti òun ló fi dàbẹ́ ni pé nígbà míì ó máa ń difficult fọkùnrin láti tètè kúrò nínú marriage, ó máa ń easy fóbìnrin. Àwa ò kí ń love. Tá a bá love, a máa ń love pẹ̀lú ọpọlọ, a kì í ronú ọjọ́ iwájú, nǹkan tó lè ṣẹlẹ̀ sílẹ̀. A máa ń love pẹ̀lú gbogbo ẹ̀mí wa. Gbogbo nǹkan tó bá jẹ́ àléébù ọkùnrin, ojú wa máa ń dí sí i. Meanwhile, love tí obìnrin máa ń sábà ní, ṣàgbẹ̀ lójú yòyò love ni. Bó àwọn ní ìfẹ́ máa ń tètè tán lára wọn. Obìnrin ní ìfẹ́ máa ń tètè tán lára wọn sí ọkọ. God bless you. Ẹ ṣé o, Olúwajé Adi, God bless you. Ẹ bá mi fi ṣe rí preview tẹ filẹ̀ comment pé it's one of the best movies. Ẹ jẹ́ lọ bá mi fi sí orí YouTube níbẹ̀ káwọn èèyàn rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ti wò, ẹ lọ bá mi fi síbẹ̀. Obìnrin ní ìfẹ́ máa ń tètè tán lára ẹ̀ nílé ọkọ, and the reason is that tóbìnrin bá ti bímọ, ìfẹ́ yẹn máa ń reduce, ó máa ń kúrò lára wọn lọ sọ́dọ̀ ọmọ wọn. So in time tí ìfẹ́ ń reduce lára obìnrin, ìfẹ́ sì wà lára ọkùnrin, but nítorí pé obìnrin bá ń wà carried away nígbà tí ìfẹ́ yẹn bá ti reduce, á reduce títí títí títí, á affect oúnjẹ ṣíṣe, á affect èyí tó tún wá wà important jù, okó dídó, ó máa affect ẹ̀. Obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kí ń lè manage nǹkan success or pẹ̀lú iṣẹ́ ilé. Mo fọlọ́run bá bẹ̀, marry ẹni tó máa understand ẹ o. Tó o bá dẹ̀ fẹ́ plan life ẹ, ìfẹ́ máa ń tán, ó dẹ̀ máa ń tètè tán lára obìnrin nítorí wípé wọ́n máa ń shift, wọ́n máa ń transfer ìfẹ́ ara wọn sí ọ̀dọ̀ ọmọ wọn. Ọkùnrin ló sì máa ń keep ìfẹ́ sára. À nígbà tí níbi tí obìnrin wá careless dé, ìfẹ́ tó transfer yẹn, wọ́n máa ń get carried away. Couple with the fact pé tó bá tún wá jọ jẹ́ career person, oríṣiríṣi nǹkan ló máa setting tó jẹ́ wípé a máa ń wà very selfish nígbà míì. Àwa obìnrin, tó bá ti tó stage kan nínú marriage, a máa ń wà selfish. Apart from wípé a máa transfer ìfẹ́ yẹn sórí ọmọ, a kì í sábà fẹ́ care mọ́. A máa ń sábà fẹ́ take ọkùnrin for granted, pàápàá ọkùnrin tó bá dákẹ́, ọkùnrin tó bá, nítorí ìgbà míì ọkùnrin kàn máa dákẹ́ pé well, á wo ọlá ọmọ tó bá, especially tó bá rí pé òun ṣe wàhálà, á fẹ́ dákẹ́. Kàkà tí a máa fi máa kí tá bá ti bẹ̀rẹ̀ sí ní transfer ìfẹ́ yẹn, tá ti misbehave yẹn, ó yẹ ká máa work on our lapses. A kì í fẹ́ work on it. Obìnrin tó máa ń fẹ́ work on it lobìnrin tí ọkọ ẹ̀ bá burú, tí ó di pé ọkọ yẹn náà ti ya wèrè mọ́ lọ́wọ́, ó ti di pé ìwà tó wù òun náà ò súnlé mọ́, òun náà ó ti rí pé kiri, obìnrin á sit tight. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá soft jù nígbà míì, tí ìfẹ́ yẹn bá ti tán lára obìnrin, tó ti move gbogbo ìfẹ́ yẹn sórí ọmọ, tó ti rí pé ọkùnrin yẹn soft, èyí tí wọ́n máa fi bára wọn sọ̀rọ̀, wọn ò kí ń bára wọn sọ̀rọ̀ o. Wọ́n wá di ọmọ pásítọ̀ ti wọnú ayé, wọ́n máa wọnú wọn that ẹ mọ̀ kọ́ máa take ọkùnrin for granted yẹn, wọ́n máa wà lára wa lọ. Mi ì parọ́ o, mo mọ nǹkan tí mò ń sọ o, bá ṣe rí nìyẹn o. So nítorí ẹ̀ ló ti dàbẹ́ ni pé marry ẹni tó ní understanding tó lè ṣe. Let me tell you, ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo tútù sọ lénìí, ṣé mo pé mo máa ń sọ pé má wo owó bọ̀bílé ayé ṣe rí nsìn. Ọkùnrin tí ò bá ní owó lọ́wọ́ tó bá lọ fẹ́ obìnrin, tóbìnrin yẹn ní lọ́wọ́, ó ṣeé ṣe kíyà jẹ, ó ṣeé ṣe kójú ẹ̀ ráre. Honestly, kì í ṣe pé ó máa wu obìnrin yẹn kó mọ̀ọ́mọ̀ fìyà jẹ, kì í ṣe pé ó máa wù ú kó mọ̀ọ́mọ̀ fojú ẹ̀ ráre. Bẹ̀tẹ̀ tóbìnrin bá ti lówó, tó ti rí pé òun tó tán nígbà míì, ó máa take a lot of things for granted. Obìnrin náà, ẹ tún wá gbọ́, obìnrin náà tí ò bá lówó, ó ṣeé ṣe kíyà jẹ lọ́wọ́ ọkùnrin, ó ṣeé ṣe kójú ẹ̀ rí rédèrèdè, ó ṣeé ṣe kójú ẹ̀ rí rádaràda. Owó tí obìnrin máa wá ní, ó yàtọ̀ sí. No, you cannot watch the movie here, you have to go on my YouTube. Owó tí obìnrin wá ní, tóbìnrin máa ní, ó lè wá yàtọ̀ sí ìtọ́kùnrin máa ní. Ọkùnrin láti ní ó láti lówó díẹ̀, obìnrin náà láti lówó, ó lè má wá pọ̀, but ó láti lówó Tí ò ní, tí ó jẹ́ pé tó o bá ní lọ́wọ́, ọkùnrin ò lè respect ẹ. Tó o bá jẹ́ ẹni tó jẹ́ wípé ọkùnrin ò lè fi ₦100 lẹ̀ kó o fi ₦70 lé, ọkùnrin ò lè respect ẹ. And there is tendency pé ilé ẹ máa pàpà dàrú ni, torí àfi tó bá lè rọ ọkùnrin yẹn lọ́wọ́, kó rọ́ lẹ́sẹ̀, kó má máa jáde. I'm telling you, àwọn ọmọ kan wà níta, òbò tí wọ́n ní lábẹ́, òbò tó ń bo àṣírí ni, òbò àlùbáríkà ni, òbò tí wọ́n máa dó tí ọkùnrin yẹn gan máa mọ̀ wípé, because tó o bá lówó gidi lọ́wọ́, ò tiẹ̀ lè tọ́jú òbò gan, o ò lè tọ́jú òbò dáadáa. Ṣẹ gbọ́? O ò lè tọ́jú òbò. And mo dẹ̀ tún wá ń sọ kinní kan fún yín, fún obìnrin, ẹ tún máa dé o. Obìnrin lè fi ilé ọkọ lẹ̀ kó tó decide láti fẹ́kọ mi, but ṣe rí ọkùnrin tó bá ti lose ẹ̀ lẹ́ẹ̀kan, tọ́lọ́run bá ti bless ẹ, sórí ìlú ayé tí Dino Melaye ń gbé, pàápàá tọ́lọ́run bá bless ẹ bẹ́ẹ̀ yẹn, ṣáà máa gbé irú ayé yẹn, irú ayé tí Isaac Fayose ń gbé. Wàláì, àwọn people yẹn ní peace of mind. I'm telling you. Otherwise, ẹ kọ̀ rò pé wọ́n ń gbé, wọ́n gbáyé ìyá o. Tọ́lọ́run bá ti bless ẹ, tó ti lose ẹ lẹ́ǹkan, tọ́lọ́run dẹ̀ kó o lè likely kó rí obìnrin tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀, kò sí, àfi tó bá padà yọ olòṣì, tó bá padà yọ olórí burúkú. Bẹ̀ tí owó bá sì wà lọ́wọ́ ẹ, tó sì ní ọlá, tí marriage àkọ́kọ́ ti break, tó jẹ́ pé one of the things tó break ẹ̀ náà ni wọ́n ń do ẹ̀ ń dóbò, wọ́n ń tẹ̀lé, má wulẹ̀ fẹ́ obìnrin mọ́. Kò sí bó ṣe fẹ́ ṣe. The same problem tó face first, ó sì máa padà lọ face ẹ̀, honestly, because obìnrin máa fẹ́ gàgẹ́, obìnrin máa fẹ́ gbàbálẹ̀ ẹ lórí, obìnrin á máa sáré tiẹ̀ wípé kẹlòmíì máa wù ẹ́, kẹlòmíì máa gbà ẹ́. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, problem ló máa jẹ́ fún ẹ. So tó bá ti lose ẹ once, tó dẹ̀ sì wà okay, start lọ máa live life ẹ, má gbóbìnrin sílé. Jẹ́ káwọn èèyàn bú mi kán ní mo bà ilé ayé jẹ́, mo bọ̀run jẹ́. Má gbóbìnrin sílé. Irú life àwọn Dino Melaye bọ́n ṣe wà yẹn, irú ẹja tó bá fẹ́ pa lódò náà máa pa. Bọ́n bá fẹ́ gbé onídìí ràpàtà, wọ́n á gbé, wọ́n á do kóníkálukú máa lọ́n lọ ẹ̀. Bọ́n bá fẹ́ dé alábọ́dé ìdí, bọ́n bá fẹ́ gbé olóbò bàǹbà, bọ́n bá fẹ́ gbé aláwọ̀, nǹkan tó jẹ wọ́n ni pé kó lo condom. Point and kill ni. Ẹja tó bá wù wọ́n náà máa point out náà dẹ̀ máa kill. Tọ́lọ́run bá ti ṣe, tí o bá make ẹ̀ mí lówó pé tọ́lọ́run bless ẹ, tó dẹ̀ ti fail, wàá rí i pé nǹkan tó mú tó fail first marriage ẹ, ó likely kó wà nínú nǹkan tó máa tún fail second marriage ẹ. Torí ẹ mọ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wa obìnrin, the same thing ni wa, wèrè kan náà ni gbogbo wa, díẹ̀díẹ̀ la fi yàtọ̀ síra wa. When it comes to ọ̀rọ̀ oníkàmáṣọ́yàn nǹkan kan dé, díẹ̀díẹ̀, àfàwọn obìnrin tó ti dàgbà, tójú wọn ti rókun rọ́ṣà, ká máa ṣọ́yàn nǹkan kan yẹn. Bóyá èmi ò, bóyá torí pé láti ilẹ̀ mi lèmi ti níṣẹ́ lọ́wọ́ ni mo ti busy, mi ìfẹ́ kọ̀ má busy láyé, you understand? Bí mi bá busy gan, mo máa wá nǹkan tó máa mú mi busy fúnra mi. So òótọ́ ni mò ń sọ, the best ni point and kill. Tó bá ti tọ́lọ́ bá ti bless ẹ, tó ti fail first marriage, tó o bá ṣọ́ra, in tó fi fail first marriage yẹn, ó likely kó wà nínú tó máa fail second marriage. Tó fọkùnrin, obìnrin lè ṣe nǹkan tó wù, ó lè lọ fẹ́ lòmíì, but ọkùnrin, àfi tọ́lọ́run bá ṣe ẹ́ lólóṣì. Tọ́lọ́run ò bá ṣe ẹ́ lólóṣì, tá ìyàwó àkọ́kọ́ ti lọ, there's likelihood pé obìnrin ló máa padà gbẹ̀mí ẹ̀, obìnrin ló máa padà gbẹ̀mí ẹ̀. Honestly, obìnrin ló máa padà gbẹ̀mí ẹ̀. You can imagine ọkùnrin tó ti tọ́lọ́run kẹ́, tí kò ń ṣe wọ́n ló dá lókòwò, kọ́ ló kẹ́ ẹ, wá fẹ́ máa ṣe bíi pé ọkọ mi ni kó má jáde, ọkọ mi ni kó má báyàn sọ̀rọ̀, ọkọ mi ni èèyàn kan ló máa bá sọ̀rọ̀. Ọmọ àbúrò mi kan ń pè mí nírọ̀lẹ́ yìí, ó máa wà lórí show yìí. Ìyàwó ẹ̀ ṣe nǹkan kan ní bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, kíní yẹn dẹ̀ bí mi nú. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo wá ní, "Ah, kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn?"
Ẹ ó ní ṣé mo mọ̀ pé àwọn obìnrin bẹ́ẹ̀ kẹ́? That's rubbish. Ó ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́ lórí fóònù. Ìyàwó ẹ̀ wá ń bá sọ̀rọ̀, ó wá sọ fún ìyàwó ẹ̀ pé kó ní sùúrù, pé òun wà lórí fóònù, pé òun máa kúrò lórí fóònù yìí sí, pé òun máa wá bá bí òun máa pè. Ó ní òun wà lórí fóònù pẹ̀lú èèyàn, òun máa bá. Ó ní ta ló nítọ̀hún, ta ló ń bá sọ̀rọ̀? Wàláì, bó ṣe bá ó ní pẹ̀lú ta ni? Ó wá ní Àǹtí Yínká TNT. Ah, mo wá béèrè lọ́yẹ̀ pé I don't understand. Ó mú wà lórí fóònù, mò ń sọ̀rọ̀, kí ló kàn mí pẹ̀lú ẹni tó ń bá sọ̀rọ̀? Kí ló kàn mí? Àwọn nǹkan kan wà tí ẹ pé ẹ máa rò pé ìfẹ́ ni, kò ń ṣe ìfẹ́, stupidity ni. Àwọn boundaries, there should be firm boundaries. Àwọn boundaries kan wà tẹ́ láti create tó jẹ́ wípé tẹ́ ẹ bá filẹ̀, tẹ́ ẹ bá fi kíní yẹn lẹ̀, tẹ́ ẹ bá stop ẹ̀, àti kékeré la ti ń kẹ̀pẹ̀ kàrókò, tẹ́ ẹ bá stop ẹ̀, ó máa padà di, òun ló máa padà di wàhálà. Ẹni tó ń báyàn sọ̀rọ̀ tó dẹ̀ sọ wípé ó dẹ̀ rí ẹ pé òun báyàn sọ̀rọ̀ ní sùúrù, jẹ́ kí n ṣetán lórí fóònù, máa padà wá bá ẹ, tó dẹ̀ béèrè pé ta ló ń bá sọ̀rọ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó bá yá, tó bá ń báyàn sọ̀rọ̀, á sọ fún ẹ pé gbé fóònù yẹn sílẹ̀ kó wá bá mi, tó bá ṣetán kó padà lọ bẹ́ni tó ń bá sọ̀rọ̀ sọ̀rọ̀. Àwọn nǹkan kan wà tẹ́ pé ẹ gbúdọ̀ gbà. Eléyìí ò ń ṣe pé bí àwọn kọ́ ọkùnrin, because tẹ́ ẹ bá ti ń gbà á, ìgbà tẹ́ ẹ bá fẹ́ kọ́ kò ní ṣe é kọ̀ mọ́. Ẹni tó ń bá sọ̀rọ̀, tó ń bá yàn sọ̀rọ̀, tó sọ bẹ́ẹ̀, tó bá yá gba fóònù lọ́wọ́ ẹ̀, á ní mo fẹ́ confirm ẹni tó ń bá sọ̀rọ̀, bóyá ẹni tó ń bá sọ̀rọ̀ ní lóòótọ́. Àwọn question kan wà tóbìnrin bá béèrè tí ò need the answer, tẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe tẹ́, if including me, bẹ́ẹ̀ bá ṣe dá lóhùn ló máa mọ̀ pé ọ̀rọ̀ yìí ò kì í ṣe, kò sí tó kàn ẹ́, kí ló béèrè fún? Àwọn question kan wà tí ò kan obìnrin láti béèrè lọ́wọ́ ọkọ, either we like it or not, tó jẹ́ wípé níbi tẹ́ ti ń sọ pé I can ask him for anything, I can ask him about anything, nígbà tí law of diminishing return tó bá ti ń setting, tó bá wá béèrè same question yẹn lọ́wọ́ yín tẹ́ ti ń dáhùn tẹ́lẹ̀, ó máa bọ́ sí ìkanra. Ibi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Whereas tẹ́ bá ti fi firm boundaries sílẹ̀ pé ok, eléyìí kò ń ṣe question, kò ń ṣe question, má lọ ọ̀nà àti má lọ question yẹn, kò kàn ẹ́, tí ò tẹ́ ẹ̀ dá sí, kò ní lè béèrè, kò ní fa wàhálà lọ́jọ́ iwájú. Bẹ̀tẹ̀ bá ń jókòó lórí marriage ti di ìkan nísìnyí débi wípé tẹ ẹ̀yin méjèèjì bá fẹ́ ní peace of mind, ẹ ń láti ní boundaries, honestly. Otherwise, ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn. This is what I tell people. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ ó máa ń dùn. Tó bá yá, tí reality bá setting, tí law of diminishing return bá setting, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ti gbà tẹ́lẹ̀, ẹ ní lè gbà mọ́. Ẹ ní lè gbà mọ́. Ẹ ní lè gbà mọ́. Ẹgbẹ́ mi, èmi ni bọ̀bọ́ yẹn ń bá sọ̀rọ̀. Bó ṣe sọ̀rọ̀ báyìí, mo dẹ̀ rí that, mo rí bí mo gbọ́, mo feel that kí nínú voice bọ̀bọ́ yẹn bó ṣe ń dá lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà in, wọ́n wà in slave, modern slavery. Wọ́n láwọn wà nínú ìgbéyàwó in the name of "it's my husband, it's my wife." Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ojú ọkùnrin ń rí o. Ojú ọkùnrin ń rí o. Nínú ìgbéyàwó, ojú ọkùnrin ń rí o. Ọkùnrin tó bá fẹ́ kójú òun rí ni o. I'm telling you, ojú ti là. Obìnrin kan ò gbúdọ̀ bá yí ẹ jẹ́. Ó bá ti rí pé obìnrin eléyìí, marriage ti ń kúrò ní, ó ti fẹ́ gba ẹ̀mí ẹ̀. Wọn kì í wọn wọ́n ló ní life ẹ o. I'm telling you, just like èmi ni mo ní life mi, and I love my life. Honestly, I love my life. I love my life. Especially tó bá ti wò pé I love my life. There's anything tó náà ń ṣe fún mi láyé tó dùn mọ́ mi jù láyé, àwọn ọmọ mi ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó dẹ̀ wo gbogbo gbogbo abiyamọ tó ń wò mí. Ọlọ́run kó bá mi wo àwọn ọmọ yín. Boundaries rẹ ó wà important nínú marriage o. Kò ń ṣe patient hospital àbí ibi iṣẹ́ nìkan lèèyàn ti ń set boundaries o. Even in marriage, start setting your boundaries. Otherwise, as for me, ẹ má jẹ́ kí n tàn yín, èmi ò ní bọ́mọ kankan sọ̀rọ̀ marriage. When you are ready, call me, I'm ready. But pé kí wá pọ̀ ọmọ kan jókòó pé ẹ kíní kan, When you are ready, fine, I'll be ready with you. When you are not ready, you are not ready. When you are ready, I'm ready with you. That's it. But ní nǹkan tí ìta tí marriage ń sọ ń sìn, àwọn ọkùnrin ló ń fara gbá ju o. Mi ló obìnrin tó ń jìyà náà wà ní marriage o. But ẹ bá gbé ratio yẹn wọ̀, ọkùnrin ń jẹ, ọkùnrin ń jẹ, ọkùnrin ń jẹ bánà bàbá síyà. Honestly, wọ́n ń jẹ, wọ́n ń jẹ. Ìmí à pè mí báyà máa sunkún. Mo sì rí tó pè mí lénìí. Nígbà tó tí ọ̀rọ̀ yẹn tó stage kan, mo ní ẹ wò ó, mo fẹ́ lọ premiere movie mi, ẹ jẹ́ kí n máa lọ. Ó sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ilẹ̀ kún. Àwọn dẹ̀kẹ̀rẹ́ wọn ò lè gbọ́rọ̀ wọn wá síta. Wọn ò lè gbọ́rọ̀ wọn wá síta. Wọ́n dẹ̀ ń jẹ̀yà. Wọ́n ń jẹ̀yà. Pàápàá èyí tó wà responsible. Èyí tí ò wà responsible ò ń jẹ̀yà o. Ẹ ti rójú olóró rí sílẹ̀ rí tẹ́ máa lẹ́ran yín sọnù. Ẹ tí ì rí nílé náà. Àwọn tó wà homely yẹn, àwọn tí wọn kì í jáde, àwọn tó ń láì family, tó ń láì kọ́ ọmọ, ojú wọn ń rí o. Ojú wọn rí o. Ẹ jọ̀ọ́ lẹ́ẹ̀kan sí mo bẹ̀ yín, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Iná ò ní tọ́wọ́ yín o, ayé yín ò ní bàjẹ́, ọmọ ò ní kú mọ́ yín. Àwọn ọmọ yín á ṣàṣeyè, wọ́n á ṣàṣeyè, wọ́n á ṣàṣeyege. Ẹ lọ bá mi wo Iyì Wúrà lórí YouTube. Ẹ bá dẹ̀ ṣe ń wò, ẹ máa fi review sílẹ̀. Ẹ má wojú ṣe mi. Nǹkan tẹ bá feel, ẹ kọ síbẹ̀, màá kà á, màá tún tún àtúnṣe. Ẹ má jẹ́ kí eléyìí jẹ́ àṣemọ. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ lọ máa bá, ẹ bá mi lọ wo Iyì Wúrà lórí Yinka TNT TV channel. Ẹ bá mi wò, kẹ bá mi share ẹ, kẹ dẹ̀ bá mi comment. Ẹ bá mi wò, ẹ bá mi share, ẹ bá mi comment. Mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ share fáwọn èèyàn yín. Ẹ share link yẹn, ẹ jẹ́ káwọn èèyàn bá mi lọ wò. Mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ mọ̀ pé mi ò kí ń tọrọ owó. Ó kún fún, eré yẹn kún fún ọgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. So tó bá di alẹ́ yìí kọ́ ni mo fẹ́ ṣe òbò má ní gbàgbé òbò. Màá fún yín ní qualities of òbò má ní gbàgbé tó bá di lọ́la. Ẹ ṣáà jẹ́ kó di lọ́la náà. Qualities of má ní gbàgbé òbò àti má ní gbàgbé okó. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi lọ wo Iyì Wúrà ní orí YouTube, Yinka TNT YouTube channel. God bless you all. Ọmọ yín á jèrè o, á dẹ̀ láṣeyọrí sí rere. Ó dàárọ̀.